Ẹ̀ẹ́dẹ̀dẹ̀yìn, ẹ̀ẹ́dẹ̀dẹ̀yìn, ẹ̀yin kọ́ ló bí. Bóyá ẹ̀yin gan wà lára àwọn tẹ́ ẹ ṣekú pa ọmọ yẹn. Ṣé gbogbo oníjìjọ gang up pa ọmọ Mohbad yẹn ni? Ẹ́ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, whatever you call yourself, Tonto whatever, ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Ayé tí ń ṣe yín. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Bàbá ẹ lòun ò tí ì sí, ẹ fi sílẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ kẹ́yìn burúkú sókè tẹ́ ẹ lọ ra casket, ẹ lọ fìdí gba casket. Ẹni ẹ fún yín ní casket lọ́fẹ̀ẹ́. Ẹ lọ fi gbókùn, ẹ lọ fi ikú Mohbad gbókùn ní Ebony. Lẹ́ ń yọ̀ ṣẹ̀rẹ̀ níbẹ̀. Tẹ́ ẹ lọ fi advertise ara yín nílé oní casket. Àríyìn níjọ́ ń tẹ́ yọ̀ ṣẹ̀rẹ̀ nílé oní casket. Ó lè jẹ́ casket àwọn ọmọ tí yín tẹ́ bí lẹ fẹ́ rà, kẹ́ máa kẹ́yìn sókè bẹ́ẹ̀ yẹn, kínú yín máa dùn. Tí inú yín dùn, ẹ tẹ̀ tún jó, ẹ tún jó, ẹ ń jó, ẹ ń jó nílé oní casket. Ẹ fẹ́ ra casket ẹgbẹ́ ọmọ yín, ẹ ń jó níbẹ̀. Ẹ entice àwọn ẹ entice MD Ebony. Ẹ lọ advertise ara yín, ẹ lẹ́ẹ̀ ra casket. Ọlọ́mọ lòun ò tí ì sin ọmọ òun. Kí ni wàhálà tó délé bá yín? Àmọ́ àṣírí yín máa tú, gbogbo yín pátápátá, àfi tí Ọlọ́run ò bá jẹ́ Ọlọ́run mọ́. Ọlọ́run lọ́lọ́run dẹ̀ máa jẹ́ títí ayé. Àṣírí gbogbo yín máa tú, ẹ̀yin tẹ́ gang up, tẹ́ gún ọmọ, tẹ́ gún Mohbad, tẹ́ gún pa, tẹ́ gún lọ́bẹ pa. Àṣírí gbogbo yín máa tú. Bólúwa ti bẹ̀ tẹ̀mí rẹ̀ ń bẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n à ń kéde o, à ń kéde o, ẹ gbọ́dọ̀ sí Mohbad, ẹ gbọ́dọ̀ sí Mohbad, ẹ gbọ́dọ̀ sí Mohbad o, ẹ gbọ́dọ̀ sí Mohbad. It is not time to bury him. Just leave that boy alone. Leave him alone until his father is ready to bury him. Leave the guy alone. Don't rush. Why are you rushing? Because you are about to be exposed. Your secret is about to be exposed. So now you want to go and bury him. You want to go and bury him so that everything will just die dead. Just like that. Just like that. Why are you so wicked? Ìyábọ̀ Òjó and Tonto whatever, Tonto Dikeh, whatever you call yourself. Ẹ ti fi gbókùn, ẹ ti lọ́ọ́ fi jẹ, ẹ ti fi ọ̀rọ̀ Mohbad gbókùn. Ẹ ti fi gboyè ní APC, orí yín ti burú dànù. Orí yín burú dànù. Àfi tẹ́yìn náà bá bí àwọn ọmọ ti yín. Ìwọ tó bá wá sí abẹ́ page mi, tó bá wá comment orí burúkú sí abẹ́ page mi, gbogbo ọwọ́ ẹ̀ tó fi comment sí abẹ́, tó fi comment orí burúkú sí abẹ́ page mi yẹn, ọwọ́ ẹ̀ ó máa fi sin gbogbo àwọn ọmọ tó bí ni.